Ògo ni fún orúkọ Ọlọ́run Elédùmarè. Ẹ rí bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan yẹn, network yẹn ó disappoint ara ẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, mo ti sọ tí mo lè sọ nípa bàbá wa Àgbàlá Gabriel. Tọ́lọ́run bá jẹ́ ká rí àwọn ènìyàn tó máa ń bá wọn jókòó pọ̀, tó bá lè rí gbàrò, torí ó sì ń dá báyìí. Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tó máa burú ju báyìí lọ. Tó bá sì di pé àwọn mùsùlùmí fẹnu complain fún èèyàn, àwọn sẹ̀lẹ̀ ń fẹnu complain fún èèyàn nípa iṣẹ́ ọwọ́ èèyàn, tó dẹ̀ pé èèyàn ò jalè, èèyàn ò ṣèké, èèyàn ò parọ́, ó sì ń dá o. Torí bàbá Àgbàlá Gabriel ẹ lọ́nà méjì o lẹ́yìn iṣẹ́ Olúwa. Tọ́lọ́run bá ti pè èèyàn, kò sí nǹkan téèyàn dáwọ́lé láyé tó tún máa gbérí o, àfi kéèyàn jẹ́ iṣẹ́ bí ẹni tí òòṣà pè ní. Béèyàn bá lóòṣà, tí ò bá jẹ́ ìpè òòṣà ẹ̀, kò síbi tó lọ láyé, ó máa padà tàràkà ni, àfi tó bá padà sídìí òòṣà yẹn. Bẹ́ẹ̀ náà ni májẹ̀mú Ọlọ́run ṣe rí o. Tọ́lọ́run bá pè èèyàn, tí májẹ̀mú bá ti wà lórí ẹ, àfi kéèyàn jẹ́ṣẹ́ yẹn o. Téèyàn ò bá ti jẹ́, ọkùnrin ní balẹ̀ láyé. Bàbá mi, gbogbo ẹ̀yin ìyá tó ń gbọ́ mi, gbogbo ẹ̀yin abiyamọ jákèjádò ayé, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ohun tọkàn òfin ní balẹ̀ kò ní ṣẹlẹ̀ sí wa. Ọkàn wa máa balẹ̀. Ẹni tó bá lọ́kàn wa ò ní balẹ̀, ọkàn tiwọn ni ò ní balẹ̀ lágbára Ọlọ́run Elédùmarè. Ẹ ọ̀rọ̀ tí mo ń bá bọ̀ nípa ọ̀rọ̀ àwọn sẹ̀lẹ̀, àwọn àfáà tó ń challenge Àgbàlá Gabriel, ẹ̀rí pé kí n tó jáwọ́nú ọ̀rọ̀ yẹn, ó ní nǹkan tá à ń treat bọ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òun là ń treat bọ̀ ní yàrá ìtẹ́lẹ̀, wípé téèyàn bá wà tó bá jẹ́ ẹgbẹ́, ó máa mọ̀ gbẹlẹgbẹ́ lòun, but àìní àfiyèsí tó ló ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀. Tá ò bá dẹ̀ ṣẹgbẹ́ ọ̀run, a kì í lẹ́gbẹ́ láyé. Mo ṣàlàyé gbogbo ẹ̀ fún wa bọ̀, mo rí i pé comment àwọn èèyàn sì pọ̀ lórí ẹ̀ ni mo sì ṣe fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀. Mo dẹ̀ sọ àwọn àmì téèyàn fi máa mọ̀ tí ẹgbẹ́ bá ń dà ẹ́ láàmú. Ọ̀pọ̀lọpọ̀ wa lè ní à ń sọ pé, "God, why me?" À ń bú Ọlọ́run, à ń bá Ọlọ́run jà, à ń gbẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ là ń gbà kẹ́ṣẹ̀ o. Ǹjọ́ tọ́lọ́run ti dá ènìyàn sílé ayé ló ti dá gbogbo bó ṣe máa tóbi láyé, gbogbo ibi tó máa dé láyé, gbogbo ògo tó máa lò, ìjẹ́ ènìyàn rẹ láyé, gbogbo ẹ̀ lọ́lọ́run ti dá mọ́ ẹ. Òótọ́ ni pé àwọn kan ṣọwọ́ wíwẹ̀, àwọn kan ṣọwọ́ gbígbé, àwọn kan arógbogbògo jẹ́, ọ̀tọ̀ lọ́rọ̀ tàwọn yẹn. Ṣùgbọ́n tó o bá discover torí nǹkan tó ṣe wálé ayé, tó o discover irú ẹgbẹ́ tó wà látòdì ọ̀run tó wá kó tó délé ayé, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rìnrìn àjò pẹ̀lú ẹgbẹ́ tó wà yẹn, gbogbo àwọn tó torí ẹ̀ dáwọ́jọ, gbogbo wọn pátápátá ló máa yọwọ́. Ìtí ò bá yọwọ́, ikú ẹ̀sín ló máa kú. Ibẹ̀ ni mo tún padà sí báyìí o. Kò sí ẹni tí ò láìsìkí láyé, kò sí ẹni tọ́lọ́run ò fún lógo, kò sí ẹni tí kò yẹ kó dolówó. Is either kó jẹ́ wípé òun jẹ́ iṣẹ́ tí orí òrùn ẹ, ọ̀ ó wà láàárín ibi tí o ti lè sèso rere. There is one thing we call environmental challenge. Ó máa ń affect ẹlẹgbẹ́. Lẹ́fì máa rẹ́ lómi ẹ́, lòun lọ́dọ̀ àfa yẹn, òun lọ́dọ̀ babaláwo yẹn, òun lọ́dọ̀ wòlíì yẹn, pásọ̀ yẹn gbàdúrà fóun, kò ṣiṣẹ́. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò sí nǹkan tó ń jẹ́ pé olóògùn kò ṣiṣẹ́. Ohun tó bá ti mú kó sọ pé olóògùn kò ṣiṣẹ́, àbò olùgbàdúrà kò ṣiṣẹ́, is either kó jẹ́ wípé agbègbè ibi tó wà, ibẹ̀ kọ́ ni ẹ̀mí ẹ ti fẹ́ function. Èèyàn máa ń dojú tẹgbẹ́, tẹgbẹ́ dẹ̀ máa ń padà dojú tìyàn. Máa ṣàlàyé fún wa lénìí. Béèyàn bá jẹ́ ẹlẹ́gbẹ́ tí ò bá kíyè sára, mo sọ fún àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sí. O lè máa rìn lọ́ntìtì kó dàbẹ́ nípa àwọn èèyàn pọ̀ tẹ́jọ́ rìn, ẹlẹ́gbẹ́ ni ẹ́. Wàá máa rìn lọ́ngbà mi, wàá máa ṣàkíyèsí pé bí ìgbà táwọn èèyàn ń bọ̀ lẹ́yìn ẹ̀, tó bá dẹ̀ wọ̀ ẹ̀yìn, ò ní rẹ́ anybody. Ẹlẹ́gbẹ́ ni ẹ́, má jẹ́ kẹ́rù bá ẹ. O lè wà nù yàrá, o lè dájókòó ńgbà míì, nǹkan kan á dẹ̀ máa dédé máa bẹ́ ẹ sọ̀rọ̀. Ẹlòmíì á jáde, tó bá máa wọlé báyìí, á dẹ̀ rí pé ìyàwó ẹ̀ ń complain, ìyàwó ẹ̀ ń sọ̀rọ̀, ó ń dá sọ̀rọ̀. Pàápàá jùlọ àwọn ìyàwó tó jẹ́ pé tínú bá ti bí wọn yẹn, tó bá ti dájókòó yẹn, wàá rí pé kàn déédéé dá sọ̀rọ̀. Máa ṣe kinní kan fún ni, máa ṣe kinní kan fún ni, nǹkan báyìí la máa ṣe, nǹkan báyìí ni mo máa ṣe. Má fi wọ́n ṣeré o, ọ̀rọ̀ wà ń bẹ̀. Ìwọ tó jẹ́ wípé ìwọ àtìyàwó ẹjọ́ nígbọ́n mi sí omi ò tó ń lé láàárọ̀, ó dẹ̀ máa dé junction, ọlọ́pàá tó jẹ́ best friend yẹ, ó dẹ̀ nà bọ́ sí ẹ at the gun point pé, "Where is your particular?"
Ẹ̀mí kan ló wọnú ẹ̀. Mo ṣàlàyé fún Adébí wípé ẹ̀mí ẹgbẹ́ yìí, èèyàn jẹ́ ìyàwó pásítọ̀, èèyàn jẹ́ ọmọ wòlíì, èèyàn jẹ́ aládùúrà, èèyàn jẹ́ àfà, kò sí nǹkan tó fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ alágbára gan tó ń gbàdúrà fún yín, tàdúrà ń gbà, ẹgbẹ́ wọn ló ń sáyìn sàdúrà tó ń gbà fún yín. Ọ̀pọ̀lọpọ̀ babaláwo, ọ̀pọ̀lọpọ̀ àfà, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tó gbàdúrà fún ẹ, tí àdúrà ẹ gbà, tíṣẹ́ tó ṣe fún ẹ tó jẹ́, àwọn ẹgbẹ́ wọn ló jẹ́ kó jẹ́. Mo ṣàlàyé fún wa débi pé ọ̀tọ̀ ní ẹgbẹ́ ẹ̀mí, ọ̀tọ̀ ní ẹgbẹ́ ayé o. Àwọn títí ayé yẹn, wọ́n strong, but wọ́n ní limitation. Oh my God, wọ́n ní jẹ́ n lè parí program yìí. But àwọn tọ̀run yẹn, ó lè daṣọ borí ní yàrá. Ìwọ tó wà l'Amẹ́ríkà tó ń torí ẹ sunkún, o rẹ̀ ní mẹ́ni tó máa sọ ẹ́ lòkúta níbi tó wà. Á signal wọn láti bí wọ́n á dẹ̀ jẹ́ tiẹ̀ lọ́hùn. Ní Yorùbá ṣe bọ̀, Yorùbá ní tákùkọ bá kọ láyé, ẹgbẹ́ àgbà lọ́run. Ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Béèyàn ṣe lè kíyèsára láti lè rí ilé ayé gbé pẹ̀lú ẹgbẹ́ tó wà, ó wà very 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 important. Ẹlòmíì, wọ́n máa béèrè pé báwo lòun ṣe dọ̀tí ẹgbẹ́ òun. Ó dọ̀tí ẹgbẹ́ ẹ tó o bá lọ bá ẹni tó jẹ́ pé ẹgbẹ́ tó wà, ẹgbẹ́ tó bá wálé ayé kò tó ẹgbẹ́ tiẹ̀ wá ní kó gbọ́ wọlé ẹ lórí, ẹgbẹ́ ẹ máa bínú sí ẹ, wọ́n á fìyà jẹ, wọ́n á fìyà jẹ nìyẹn gan. Ó dọ̀tí ẹgbẹ́ ẹ tó bá jẹ́ pé ẹgbẹ́ tó wà, àkúnlẹ̀yàn tó bá wá sí òde ayé, ibi tó lọ gbórí ẹ wọ̀ ìgbà tó. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó flag program yìí. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like, ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like. Gbogbo èèyàn kọ́ ló fẹ́ kí ìmọ́lẹ̀ tàn fáyé rí. Gbogbo ènìyàn kọ́ ni inú wọn máa ń dùn sí nǹkan tó dáa. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like, ẹ má bá wa share ẹ̀. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ìyàwó tó fẹ́ òun ló jẹ́ lẹ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ kẹ̀kẹ́rẹ́ alọ́kùnrin lòun, ọkùnrin òun lẹ́gbẹ́. Irọ́ ni. Tó bá kíyèsára, wàá mọ̀ pé ó lẹ́gbẹ́. Àìtọ́jú ẹgbẹ́ ẹ ló jẹ́ káwọn tí ò tó ẹ kó máa fìyà jẹ ẹ́. Mo máa ń sọ kinní kan wípé kò sí nǹkan tó ń jẹ́ ìkórìíra láyé. Bóyá kí bá mi.
Mo ti kọjá ń bẹ̀ yẹn.
Kò sí nǹkan tó ń jẹ́ ìkórìíra láyé, but àṣírí tí ò yé ọ̀pọ̀lọpọ̀ òun ni mo fẹ́ sọ fún wa yìí o. Ẹnikẹ́ni tó bá wà ní ibikíbi tó sọ pé wọn ò fẹ́ràn òun, gbọ́ àṣírí tó wà ń bẹ̀. Nǹkan kan ló máa ń fà tẹ́nìkan fi máa wo ẹnìkan pé "I love this person." Ẹ máa rí ọkùnrin tàbí obìnrin tó wà nípò ọlá, tó jẹ́ alágbára ńlá, á dẹ̀ dédé fi ipò tó wà sílẹ̀, á dédé fi àyè tó wà sílẹ̀, á dẹ̀ lọ máa bá ọmọ kékeré tó jẹ́ pé kò tiẹ̀ wọ́ tiẹ̀ in any area physically. Ohun tó ń jẹ́ ẹgbẹ́ nìyẹn. Àmì ara ti sọ wípé òun máa ṣàánú ẹ̀. Ẹlòmíì ò dẹ̀ mọ̀ wípé iṣẹ́ ẹgbẹ́ lòun wá jẹ́ nínú ayé ẹni yẹn o. Á kàn ní pé bí máa ṣe ń jìyà, mo fẹ́ kó tán. Ìyà tó ń jẹ wúmà yìí, mo fẹ́ kó tán. Á dẹ̀ gbé ara ẹ̀ wálẹ̀ fún, á dẹ̀ tọ́jú ọmọ yẹn. Àwọn ọmọ yẹn míì á wá padà máa gbéraga, á fayọ̀ fọ. Ibi tẹ́lòmíì ti máa ń ṣàgbákò padà nìyẹn. O gbọ́dọ̀ mọrú ẹgbẹ́ tó gbé wálé ayé, o gbọ́dọ̀ mọrú orí tó gbé wálé ayé, o gbọ́dọ̀ mọrú ìṣẹ̀dá tó jẹ́ láyé tó bá fẹ́ tẹ̀síwájú, tó fẹ́ ṣe eré, tó fẹ́ ṣẹ́gun ọ̀tá. Kò sí nǹkan tó ń jẹ́ ìkórìíra. Nǹkan tó wà ní collective energy. Tí collective energy àwọn tẹ́ ẹ̀dìjọ́ ń ṣe tí ò bá tó bá ti pọ̀ ju ti tiẹ̀ lọ, tó dẹ̀ wà against ẹ, ó máa fà kórìíra sí ẹ lára. Ilé tó wọ̀, àdúgbò tó wọ̀, ibiṣẹ́ tó wà, àwọn company tó keep, ẹgbẹ́ tó join, tó bá ti wòye mọ bó ṣe ń bá ẹ sọ̀rọ̀, mọ bó ṣe ń bá ẹ̀mí inú ẹ sọ̀rọ̀, tó bá ti wòye wípé láàárín àwọn bíi 100, àwọn bíi 14 péré ló like ẹ, like tó dẹ̀ like ẹ náà bíi pé wọ́n ṣàánú ẹni, kó ń bẹ̀. That place doesn't belong to you. Kó ń bẹ̀ kíákíá. Àìjẹ́ bẹ́ẹ̀, Wàá wẹ ọṣẹ ìkórìíra títí títí títí, kò ní lọ. Wàá ṣàdúrà títí tí kò ní gbà. Tí o bá ti wà láàárín àwọn ẹgbẹ́ tá a dá mọ́ ẹ látòdì ọ̀run wá, ibikíbi tó lè ń kó wà láyé, o ò lè find nǹkan kan easy. I will not deceive you. So wípé ẹ jẹ́ ká máa endure, máa endure. Ọ̀pọ̀lọpọ̀ ti endure tó ti dèrò ọ̀run o. Kò sí nǹkan tó ń jẹ́ endure nínú ìbànújẹ́. Ó wọ̀tún ọ̀tá, ó wòsì ọ̀tá, ẹni tó fọ̀rọ̀ lọ̀ ọ̀tá. Ìdí ni pé inú ìpín kan náà kọ́ lẹ ti jọ ń ṣe ayé, inú ìpín kan náà kọ́ lẹ ti jọ wá sóde ayé. Ìpín yín yàtọ̀. Ẹni tí ìpín yín bá ti yàtọ̀ kò ní fẹ́ràn ẹ. Bó jẹ́ ìyàwó ẹni á pa ẹ́, bó jẹ́ ọkọ ẹni á padà fọ́ ẹ lórí náà ni, tàbí kó padà fi ẹ́ ráre. Ẹ gbọ́ dáadáa, ẹni tí ìpín yín bá ti jẹ́ kan náà, kódà kó o bá ṣẹ́, bóyá o fẹ́ yàwó lé gan ni, á sì máa gbà fún ẹ náà ni, torí pé ìpín kan náà ni. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ ìpín kan náà, má jẹ́ kí n tàn ẹ́, òun gangan ló máa wá ṣìṣe ẹ. Tó wá dẹ̀ ti rá ṣìṣe ẹ, ó máa fẹ̀ díẹ̀ sáyé ni. Tí ìwọ àtọkọ ẹ tẹ́ ẹ bá wá láti inú ìpín kan náà, kódà tó bá ká ẹ mọ́bi tí ò da, ó lè sunkún, ó lè ké, ó lè làgò mọ́lẹ̀, ó lè wo gbogbo á tún ní ẹ ṣe, ẹ má bá ń pa ìyàwó mi ní, á tún fa ẹ mọ́ra. Ohun tó ń jẹ́ ìpín kan náà nìyẹn. Ṣé o ti rìn nínú ìpín ẹ? Ṣé o mọ ìpín ẹ? Ẹni tí ẹ̀dìjọ wà, ṣé o mọ̀ ìpín ẹ? Kò sí nǹkan tó sọ létí ẹ, kò sí nǹkan tó gbọ́ nípa ẹ, kò ní ṣe nǹkan kan, kò ní tunu lára ẹ, torí wípé ìpín kan náà lẹ fi jọ rìn wálé ayé. Ọ̀pọ̀lọpọ̀ torí owó tó rí lára èèyàn, ọ̀pọ̀lọpọ̀ torí èèyàn fine, ọ̀pọ̀lọpọ̀ torí ipò tó wà, láì ṣe pé ìpín lẹ́jọ́ wà, wàá lọ máa sọ̀rọ̀ mọ́, wàá máa bá rìn, wàá wá dẹrú níbẹ̀, torí pé ìpín ẹ̀ kọ́ nìyẹn. Àwa máa yẹ lẹ́nu pé o gbàdúrà, àwọn babaláwo ṣiṣẹ́ fún ẹ, wòlíì ṣiṣẹ́ fún ẹ, àáfàá ṣiṣẹ́ fún ẹ, kò gbà. Ìdí ni pé o rìn nínú ìpín ẹ. Kí ni ìpín ẹ láyé? Ọlọ́run kọ́ ló dá kórìíra fún ẹ, ìwọ ló lọ wá fúnra ẹ. Ọlọ́run kọ́ ló fa promise and faith fún ẹ, ìwọ ló rìn nínú ẹ. Kò sí ẹni tó wà nílé ayé yìí tọ́lọ́run ò dáàánú fún, ṣùgbọ́n àánú máa ń jìnnà sẹ́lòmíì tí ò bá tọ́jú ẹgbẹ́ ẹ̀. Tó bá downgrade ẹgbẹ́ ẹ̀, ẹgbẹ́ á downgrade ẹ̀. O ò bá jẹ́ pásítọ̀ jù bẹ́ẹ̀ lọ. God bless you. Ta ló fún mínísítà yìí for the first time láti bí ìjẹrin? Olùṣọ̀tẹ̀ Agnes, I love this, thank you so much. Ẹ bá mi ṣe star wọlé, ẹ ṣe star wọlé, ẹ ṣe star wọlé. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tí wọ́n wà nínú àánú tó dédé di wípé àánú àti ògo tó wà lára wọn, wọ́n lọ fi serve ní company tó jẹ́ wípé company yẹn kì í ṣe company tó ní ṣe pẹ̀lú ìpín wọn. Wọ́n lè ti kọ́kọ́ gbé company yẹn dókè, kó ti ga gògòrò, kínú wọn ti máa dùn, kówó ti máa wọlé. Lójijì, ẹ̀ẹ́kàn rí pé nǹkan á dorí kodò ni, bí eré bí àwàdà, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀, á bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀, á bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀. Company tó ti ń kún tẹ́lẹ̀ kò dẹ̀ ní kún mọ́. Gbogbo nǹkan á dẹ̀ di pàrà gídá, gbogbo á dẹ̀ di korofo. Ẹni tó ti ń wọṣọ gidi á máa wà kísà, ẹni tó ti ń jẹun gidi á máa jẹ̀jẹ̀kújẹ, á máa di 101, á di one number one, á di 000. Ìdí ni wípé ìpín títí ẹ̀ yàtọ̀ sí company tó wà. Má sọ pé torí pé gbogbo ẹgbẹ́ ẹ lọ lóyìnbó, má sọ pé torí pé gbogbo ẹgbẹ́ ẹ wà ní ọ̀dọ̀ àwọn òyìnbó. Ó lè wá ń lo òyìnbó kó jẹ́ pé àárín black nìpín ẹ wà. Ó lè wà pẹ̀lú ọkùnrin kó jẹ́ pé ọ̀dọ̀ obìnrin nìpín ẹ wà. Ó lè wà pẹ̀lú obìnrin kó jẹ́ pé ọ̀dọ̀ ọkùnrin nìpín ẹ wà. Gbọ́ mi dáadáa, ó lè bímọ sáyé kó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpín yín láyé. Ó lè lọ́kọ kó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpín yín láyé. Ó lè níyàwó kó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpín yín láyé. Ó lè lọ́gàá níbi iṣẹ́ kó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpín yín láyé. Ó kàn máa dédé hate ẹ náà ni. Wàá máa wò pé kí ló dé tóbìnrin yóò láàánú mi náà, kí ló dé tó fi fẹ́ pa mí? Ìpín yóò bára dọ́gba ni, kò sí nǹkan tó lè ṣe sí. Ṣé nǹkan tí wọ́n fẹ́ràn lòun fẹ́ràn? Ṣé bí wọ́n ṣe ń ronú lòun náà ṣe ń ronú? Oh God, torí àsìkò, torí àsìkò, I will come back to this topic. Ọ̀tọ̀ làyàn ọmọ, ọ̀tọ̀ ṣáni kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹ̀dá o ló ń gbé ní dépò ọ̀la. Ọ̀rẹ́, ìgbìyànjú wa lórí ilẹ̀, Èdùmàrè jẹ́ ká lẹ́nu ọpẹ́. Àtèmi àti ẹ, a máa lẹ́nu ọpẹ́. Gbogbo ẹni tó fẹ́ wa tọkàntọkàn, ẹ máa lẹ́nu ọpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń dìde fún ìrànlọ́wọ́, ẹ máa lẹ́nu ọpẹ́. Gbogbo ẹ̀dá tó lókun bí tá fẹ́ gbé gbà, a máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ gùnkè. Ẹ̀dá tó torí ẹrú bọ, Ẹbú arúgbó wọn lójú. Ẹ̀dá tó torí ẹ wẹ̀dù àgbáyé kó bómi ayé lọ. Ẹ̀dá tó torí ẹ ṣàgùn, oògùn àgùn wọn pa. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní í padà. Ààbò Ọlọ́run tó dájú ni mo béèrè fún gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé mi láàárọ̀ ìtẹ̀lé bá mi share program àti gbogbo ẹ̀yin tẹ́ come across this program. Ààbò tó dájú nílé, lóko, lọ́nà ọjà, lórúkọ Jésù Kristi, á jọba lórí wa o. Gbogbo ẹ̀yin èèyàn wa nínú ìṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin èèyàn wa ló ní Islam, gbogbo yín pátápátá la kí o. Àwọn òbẹ́ nìkan já o. Ibi tó rí bákan dáyàn sí, ibẹ̀ lèèyàn ń gbé ni o. Ibi tó rí dá mi sí ni mo wà, mo ì lọ́ta kankan o. Ẹ jọ o, ìfẹ́ ní ká máa wá o. Ibi tí ò bá ti sí ìfẹ́, kò sí Ọlọ́run níbẹ̀. One love keep us together till we meet again. God bless you rich.